Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè nílé lóko àti lẹ́yìn odi. Mo kí yín, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ sì kú àjálẹ́. Gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àtàsìkò tó bá bá yín lápá ibi tẹ́ wà níbẹ̀. Èmi ọmọ yín, àyànfẹ́ yín, olólùfẹ́ yín náà ni Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè. Ẹyẹ méjì tí ò gbọdọ̀ bá wọn jáṣà láyéláyé fún àbàdà. Mo ní iṣẹ́ adásọ̀rọ̀ kan tí ń lọ, tí ń jà ràìnràìn ńlẹ̀ ni, wọn ò fẹ́ dá sí tẹ́lẹ̀, àmọ́ bí tọ́rọ̀ dé dúró báyìí, ó yẹ kí n dá sí. Aburú mọ́ kú, amọ̀nà ọ̀run mọ́ lọ, àbí bó ló ti pera ẹ̀. Nígbà tọ́rọ̀ ọmọkùnrin ọ̀hún kọ́kọ́ bọ̀ tó ṣe gbogbo nǹkan tó ṣe fún Alhaji Oríyọmí Hamzat nígbà náà, èmi wò ó pé ẹni tí ò gbádùn dáadáa ni. Ẹni tó jẹ́ pé ó yẹ kó lọ fún medical check-up, ó lọ ṣàyẹ̀wò ọpọlọ ni. Lẹ́yìn ọ̀rẹ̀yìn tí bàbá Aládò tó lọ mú bẹ̀bẹ̀, tó sì sọ pé òun yí padà, ẹ̀rí yọmọ sọ̀rọ̀, yọmọ fọ́tọ́ lẹ́nu báyìí ni, ṣàkàṣàkà báyìí ni ọmọ la gbogbo ẹnu tán wà wà. Ẹ ti mọ̀ pé gẹ́gẹ́ bí òwe Yorùbá, mo rò ńgbà náà, mo ní à, ọmọkùnrin yìí ìdán ni ó sì padà wá pera ẹ̀ lẹ́rú o, yóò padà wá fi ìwà ọwọ́ rẹ̀ hàn. Ọ níbi tí wọ́n ti lọ rèé mú wá. Mo bá Alhaji ṣiṣẹ́ dáadáa. Alhaji Oríyọmí Hamzat, ẹni bá jẹ́ old staff wọn yọ mọ̀ mí dáadáa. Orí tó lódùmarè ọba bá ní ilẹ̀ẹ́lẹ̀ ní ó sùn gbẹ̀yìn. Bọ́ bá gbé sórí ibùsùn tìmùtìmù lórí bẹ́ẹ̀dì, yọ padà jorun pa, yọ sì jábọ́ náà ni. Ọmọ aburú mọ́ kú o, wò mí dáadáa kó tún mi wò. Ìṣòro tó wà nínú ayé ẹ ọ̀pọ̀ gan o. Àwọn VIO lẹ́yìn tí ń bá ọ fà á, wọn ò sì dẹ̀yìn lẹ́yìn rẹ̀, ọ sì fura. Bọ́yọ́ níbì kan tó ti lọ tí wọ́n ti fọkàn rẹ balẹ̀ pé lọ́ọ̀rẹ́ máa lo sẹ́yìn mọ́ wọ̀rí. Ìwọ sá máa sọ̀rọ̀ sí gbogbo èèyàn pátápátá ní social media. Àtẹ̀gùn ọ̀la rẹ nu, ibẹ̀ lọ́ọ́ ti jẹ́ èèyàn. Àwa kì í ṣe gbogbo èèyàn o, kì í ṣe gbogbo èèyàn ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ sí. Ibi tó wá ṣe sí i, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kò ní lé ọ. Kódà wọn ò ní nǹkan kan fi ọ ṣe mọ́jẹ̀ ń tàn. Èmi mo lóye dáadáa. Olóyè ò ní táìmù tiẹ̀ rárá. Ìwọ wá wí ọ nídìí owó, bóyá o fẹ́ gbalé. À, ọ ń jẹkújẹ ni ọ. Ìwọ tó gba ₦9 million láàrin ọ̀sẹ̀ kan àbí méjì ń lọ pé ₦9 million, kí ló fi ṣe? Sọ establish business kan ni. Kódà lásìkò yìí, béèyàn bá rí 500,000, ọmọ bí ó ṣe ṣe láàrin oṣù 3 tí ó di 1 million. Ìwọ wá rí 9 million láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 3, ó sì ná tán, ó sì ní kankan lọ́wọ́ mọ́. Ǹbẹ́ èèyàn kan ló fún ọ ní 1.8 million, bóyá wọ́n ní kó o fi gbalé ni. Ń bó lọ dàyún náà sí káti ẹ̀ náà ti fi gbalé, ọ ti fi gbalé tó wà. Bóyá o fẹ́ kó òun lé tó wà ni. Àbọ̀pọ̀n rẹ tó fẹ́ sún sókè, ọ wá nílò owó, ọ̀tún wá ń tọrọ owó ní social media. Ọ wá mọ̀nà tó gbà tọrọ, ọ wá fẹ́ lọ́dí ẹ̀ mọ́ lóye Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà lẹ́sẹ̀. Wá bọ́ ọ bá kú lónìí, kì í ṣọ̀dọ̀ olóyè ńkú rẹ ti wá. Ọmọ iye ibi tó ti forí bẹ́, ọmọ iye ibi tó ti forí gún. Èmi má Alhaji Oríyọmí Hamzat dáadáa. Ẹ̀yin bí n bá ń parọ́ gbogbo ohun tí mò ń sọ, káwọn òṣìṣẹ́ Alhaji Oríyọmí kí wọ́n já mi, kí èmi bá wọn ṣiṣẹ́ dáadáa ni. Níbi mo bá wọn ṣiṣẹ́ dé, ẹni tí ó bá wa mọ́tò Alhaji, yóò jẹ́ ẹni tó súnmọ́ wọn dáadáa. Èmi ń wa mọ́tò wọn, personal car wọn, mò ń wà dáadáa nígbà tí mo wà pẹ̀lú wọn. Bí wọ́n bá ṣíráfù lọ sékòó tí wọ́n lọ lẹ́nu iṣẹ́, àjọ ń lọ ni èmi ni wọ́n sì wakọ̀ lọ ni wọ́n wà bọ̀. Fún díẹ̀ yìí, mo mọ̀ Alhaji dáadáa. Bọ́ ọ bá ṣe Alhaji, Alhaji ò ní pé ọ̀kan wọn sọ fún ọ, wọn ò ní lọ ṣe àwọn o, wọ́n ń ṣe tiwọn lọ́nu ni. Àwọn ò sì ní tiẹ̀ rò. Àmọ́ mọ́jẹ ń tàn ọ́ bá lọ bá lọ àbọ̀ ń bọ̀. Alhaji Oríyọmí Hamzat ṣe ẹni téèyàn ṣẹ̀ tí ó sì sọ pé òun mú jẹ bẹ́ẹ̀. À, láyé láyé, pàṣẹ Olódùmarè ń bẹ wájú fún ẹni bẹ́ẹ̀. Ìwọ rò pé àwọn olóṣèlú kan tàn ọ́, wọ́n fún ọ ní bóyá 3 million, 2 million. Máa sọ̀rọ̀ sẹ́ni báyìí, kọ̀yìn sẹ́ni báyìí, ó ti rò pé bí ó ṣe máa lọ títí nu. Ọ mọ̀ pé gbà tí wọ́n nílò rẹ̀, ẹ̀yin ìgbà náà wọ́n kàn sí ọ. Tí wọ́n fún ọ lówó ọmọ tó yẹ ọ̀gbọ́n, ẹnu tiẹ̀ náà ti ń dùn, gbogbo bẹ́nu ẹ ṣe tóbi tó, ọ wà mọ́ làá ẹ̀, ọmọ làá ẹ̀, kíní kan, ọ sọra rẹ dolódùmarè. Má jẹ́ ń tàn ọ́, bọ́ ọ bá tètè ṣàtúnṣe, ìdí ọ̀kadà náà lọ padà sí o. Ọwọ́ amútolóyè mọ́nu, ó tún mú ti bàbá aládò tí ń ràn ọ́ lọ́wọ́, tó fẹ́ fà ọ́ débi gíga, kò sẹ́ni tí ò lè ran ni lọ́wọ́ o. Ọwọ́ amú tiẹ̀ náà mẹ́nu. Ó fìgbà kan ní ẹ wọ́n lọ síwájú ilé rẹ̀, wọ́n náà gbọ́rọ́ tó ń pa. Bọ́ ọ bá ń parọ́ bẹ́ni tó ń parọ́ fún ọ̀bá mọ̀ pé rọ́ ló ń pa. Ẹ̀yin ìwọ tó ń parọ́ gan mọ̀ nínú ara ẹ pé rọ́ ló ń pa. Ọ̀wá ni wọ́n lọ sí adjacent àbí kí ló pè é níwájú ilé rẹ̀. Wọ́n lọ ń kan bẹ̀.
Aburú mọ̀kú, aburú mọ̀kú, amọ̀nà ọ̀run mọ́ lọ. Ṣé ìwọ wà ń bẹ̀ ni? Ta ló sọ fún ọ? Ọ tún fìgbà kan ní ìyá kan ń bẹ lé yín, ó ti darúgbó, bọ́bá ilé kú kinní kan ó ṣe kinní kan. Ọpọlọ ti ṣá fún ọ, ọtí láìsàn ọpọlọ ọmọ ni o. Yá tètè lọ sáró àbí kọ́ lọ yába apá òsì, yá lọ ṣàyẹ̀wò kó tó pẹ́ jù fún ọ. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà orí tí ẹ ro ta ni wọ́ níwájú olóyè? Kódà ò tí ì ralẹ̀ tí ń rìn lẹ́lẹ̀ níwájú olóyè. Ẹyin bẹ́ẹ̀ ni èèrà tó bá rìn kọjá níwájú olóyè ọ níyì jù ọ lọ. Ta ni ọ́? Ta ni wọ́ jẹ́? Ọ kéré gan ṣáládò tó ń sọ̀rọ̀ yìí. Ìwọ náà wò ó bó ṣe ń sọ̀rọ̀ síya oníyàá. Ọ níyàá ni, ọ níyàá ńlé ni. Ọ sọ̀rọ̀ síya aládò báwọn. Mo pàlù fún ọ lápá abẹ́hùn. Ọmọdé tó bẹ̀rẹ̀ tí ń wòdí àgbà ni, kọ́ mọ́ gbàgbé. Àwọn kan wà lẹ́yìn tiẹ̀ náà tí ọmọ wòdí tiẹ̀ náà. Ọ̀wá fẹ́ mọ fẹ́ nìkan trend ní social media. Ọlọ́fẹ́ lọ rèé gbalé mi, wọ́n ti mọlé rẹ̀. Bàbá aládùn ló sì mọlé rẹ̀. Ṣáǹjànú ni ọ́ ni? Ṣé ghost ni ọ́ ni táwọn èèyàn fi lè mọlé rẹ̀? Ó fi hàn pé bọ́ bá ń lọlé ọ̀fẹ́ ló mọ́ dìde lé. Ọ̀sẹ́ni tó mọ̀ pé òun gbé bẹ̀ mọ́. Má jẹ́ ń tán, àwọn tó ọ̀ṣẹ́ ti pọ̀. Èso olóyè, olóyè ò ní nǹkan kan fi ọ ṣe. Àmọ́ ó padà jìyà ẹ̀ṣẹ̀ rẹ náà ni. Kò sí ní tá a ṣe tó gbé lábẹ́ ọ̀run. Ọmọ aburú mọ́kú o, mò ń padà bọ̀.